Abadabadabade, unknown. Oh, yeah. Tó bá ń ró, tó ń ró, tó ń ró wálé. Tọkùn ẹ̀dá kò rúrú. Bílẹ̀ yọ, bílẹ̀ ń fà á. Ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀, ẹ rọra. Àdòmà ló bá èèyàn ṣe ńlá o. Àgèrègbè tó bí omi ni wọ́n fi ń pọ́n.
Ẹ wò, ṣe rí, ẹ̀yin ṣáà make sure pé specification kan tíjọba fẹ́ òun ni. Tẹ́ bá ti jẹ́ pé specification kan tíjọba fẹ́ ni, ẹ má worry, ó yẹ ká lè bá yín ṣe.
Ah, Mr. Rere, mo fẹ́ fi dá yín lójú pé mo ti ṣe research, mo dẹ̀ ti wà sure pé specification tíjọba fẹ́ ni. Kódà gan-an, kó sí bá ṣe fẹ́ ṣe, àti make enquiry tó ń ta gbogbo trucks yìí, ibi tẹ́ ti máa rà á ti mọ bẹ̀. Kódà kẹ́yìn kọ̀ bá wa ṣe ni 20 stores lákọ́kọ́ fẹ́ ṣe, ẹ jọ. Ẹ wò, nǹkan tí mi ṣàfẹ́ kẹ́ jẹ́ mi pé kẹ́ fẹnu ara yín sọ fún mi pé ẹ máa bá mi ṣe. Ẹ jọ, Mr. Rere.
Ok, a bá yín ṣe, a máa bá yín ṣe.
Ah, mo dúpẹ́, Mr. Rere, mo dúpẹ́, ẹ ṣé gan, ẹ ṣé gan. Kí wàá lè fẹ́ kí wọ́n ṣe báyìí?
Ẹ nǹkan tẹ́ máa ṣe ni pé ẹ send email yín sí mi. Tẹ́ bá ti send email yín sí mi, màá lè sọ fún lọ́ọ̀yà pé kó go ahead pẹ̀lú proposal rẹ̀, then we can start from there.
Ah, mo dúpẹ́ gan sir. Àtẹ̀ránṣẹ́ mi lẹ máa rí nísinsìnyí. Ẹ ṣé, ẹ ṣé, Mr. Rere.
Oh, all right. Ah, Ọlọ́run máa ṣàánú mi. Wọ́n wá ṣe oríṣẹ́ nílé yìí. Ah. Ah. Ah, wọ́n wá ṣe oríṣẹ́ nílé yìí. Conference room ni mo lọ báyìí.
Okay, sir.
Ẹ máa pẹ́ díẹ̀ bẹ́ẹ̀. Mo ṣe pé máa ṣe tán bẹ́ẹ̀, mo máa wá ẹ kiri o.
All right, sir.
Má jẹ́ kí n fi kọ́ra nǹkan tó ń ṣe mí, má jẹ́ kí n fi mú ẹ o.
Okay, so which one are we embarking on first?
MD ló máa decide here because the two projects at hand has different financial implications.
Yes.
And as well, wọ́n ní different duration of time too. So, àwọn ló máa decide. And as for me, tẹ́yìn bá ti provide owó fún mi, trust me, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn, iṣẹ́ ń lọ ni.
Okay. A jẹ́ pé iṣẹ́ kù sí mi lọ́wọ́ ni.
Like you know, bẹ́ẹ̀ni. That reminds me, ọ̀rọ̀ tí man tí mi sọ̀rọ̀ ẹ̀ fún ẹ pé mo pàdé nígbà tá a lọ fún vacation pẹ̀lú Darasimi yẹn.
Oh, yes, I do.
Alright, he called me and he told me pé àwọn ti get àwọn trucks yẹn and they want us to help them clear it. But I tried to actually put him off, but he insisted we have to do it for them.
Why would you do that?
Why won't I?
Ó máa ṣe o.
Really?
Yes, really. You have to do it.
But why?
Because you just have to do it. Ṣé o rò pé easy láti get àwọn contacts tí mo mú fún wa ni? Kí tó convince àwọn tó ń gbéṣẹ́ fún wa, èmi á ṣe wàhálà yẹn, wàá sọ fún mi pé owó ẹ̀kún ò lè ṣiṣẹ́. For what?
I think you're missing something here. Ṣé èmi tí mi execute iṣẹ́, tèmi ò bá ń ṣe execution tèmi dáadáa, do you think any accolade will come to you tó bí wọ́n máa fi gbé mi wá fún ẹ? What are you saying? Ṣé o gbàgbé pé ẹni tó lọ sínú igbó tó lọ gégi wá, ẹ pẹ̀lẹ́ ẹni tó kógi jọ tó kó sínú iná tó fojú wi èéfín tí oúnjẹ fi délẹ̀ tí everybody ń jẹ, ṣòro bí iṣẹ́ kan náà ló ń ṣe?
No, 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 please. Spare me that. Wọ́n ṣiṣẹ́ kan náà o. Ẹni tó lọ gégi tó tọ́ tó gbẹ tó máa enable ẹni tó ń dáná láti dáná kí ọbẹ̀ lè jiná, òun ló ń ṣiṣẹ́ jù náà.
What rubbish are you even talking about? Kí ló ń sọ lẹ́nu tó rò bó ń sọ̀rọ̀ lẹ́nu?
Wọ́n sọ fún mi pé ìwọ ló ń ṣiṣẹ́ ṣé kinní kan. Tí èmi ò bá ń ṣe iṣẹ́ ní orí field, jẹ́ ká swap office náà.
Are you in any way raising your voice at me?
Oh, yes, I am raising my because.
Jẹ́ kí ló ń ṣorí ẹ̀ tó fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Because èmi ni mo ń ṣiṣẹ́ jù. Èmi tí mo lọ gégi tó máa ti ọbẹ̀ jiná. Èmi ni mo ń ṣiṣẹ́ jù.
Ó dẹ̀ jẹ́ ká swap office. Jẹ́ ká swap office kí wọn náà wá sí field, kó jẹ́ kí mi náà máa jókòó sórí chair tó jókòó sí.
Oh! So please just get out of my office.
O lè o ní ṣọ́fẹ̀ tó máa fi ṣọ́ọ̀bù mi out kúrò nínú ọ́fíìsì.
Then you must do the job.
Ẹnu kọ́ ló fi ń fún màálù, Mr. Man, ẹnu kọ́.
Ọjọ́ má bá mi sọ gbogbo nǹkan tó bá mi sọ yẹn jàre, irú ọ̀rọ̀ kàtìkàtì wo ni ẹ? Èmi aṣáájú wàhálà ìwà lónìí òní òní ṣiṣẹ́ fún kí nìkan lẹ́ní ẹ̀yìn.
Kí ló máa ń ṣe Mr. Juwon àti ọ̀rẹ́ wọn náà? Wọ́n á kàn máa pariwo, wọn mọ̀ pé ọ́fíìsì ní bíbí.
Kí lẹ́yìn tí rí ọjọ́ birthday chairman ní kẹ́ wá wò. Tó bá sọ wípé Mr. Juwon àti ọ̀rẹ́ wọn, wọ́n sì máa ṣọ̀rẹ́ dì sí, mi ò ní believe ẹ o.
Ẹ̀yin kàn lójú ni. Ẹ fi ríran, ṣé ẹ mọ̀ pé Mr. Juwon àti ọ̀rẹ́ wọn inú ẹgbẹ́ òkùnkùn náà wà?
Ah, ẹ jọ̀ọ́ o, mi ò mọ nǹkan kan o, mi ò dẹ̀ gbọ́ nǹkan kan o.
Báwa náà ṣe gbọ́ nìyẹn.
Jùwọ́n, ó kàn rí bí mo kàn ń bínú àbí mo kàn ń pariwo lásán ni. Tó bá jẹ́ pé wọ́n ló wà lórí field tí kìí ṣe pé inú AC yìí ló ń jókòó sí ni, wàá mọ bí pressure ṣe rí níta, wàá dẹ̀ mọ bí workload yẹn bó ṣe máa ń get on èèyàn tí wọ́n bá wà lórí field.
No, come off it, brother. See, division of labor is what it's called. Harry, we have to work hard now. Like brothers. Ṣé mo mọ̀ pé workload yẹn máa pọ̀ fún ẹ, but a gbọ́dọ̀ ṣọlẹ̀. We can't eat our cake and have it. Do you understand? Just tell me pé you understand what mo sọ. See, boy, ọmọ kékeré ni wá, ká fi inú dúdú ṣiṣẹ́ ń sìn ká lè jèrè. Hmm? Hmm? You gotta do it, bro.
Hello, Lara. Yeah, báwo ni? Yọ ṣé dùn wọn ti débẹ̀ yẹn? Mo ní kó yọjú sí mi lọ́fíìsì ọ̀sán rẹ̀.
All right, sir. Okay, sir.
Àbújòkó.
Oh, sorry, please, excuse me.
Hello, Mr. Juwon. Ọ̀gá ní kẹ́ yọjú sáwọn sìn. All right.
Àǹtí mi, kí wàá lè fẹ́ ṣe fún mi báyìí sìn?
Ah, madam, kò sí nǹkan tí mo lè ṣe. Ká ní nǹkan tó wà nínú agbára mi ni, má ṣe fún yín. But ẹ̀yin náà jẹ́ ká fọ̀rọ̀ ṣírò ara wa wò. Ẹ̀yin náà ẹ wò ètò tí iléeṣẹ́ gbélẹ̀ káwọn aráàlú lè jàǹfààní ẹ̀. Káwa kò fẹ́yàn kan táwa gan bá ṣe ń bì ẹni bí ni wà kò dára rárá adúrú lẹ́yìn ká dẹ̀ kó fẹ́yìn nìkan. Ah, no, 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 kò ṣe gbọ́.
Bí ẹlẹ́sílẹ̀ lè bá mi rí one or two things ṣe sí.
Kò sọ́gbọ́n kankan tá lè dá sí. Tó bá ní nǹkan kan tá lè ṣe, má ti jẹ́ kẹ́ ẹ mọ̀. But kò sí nǹkan kan tá lè ṣe. I'm very sorry.
Dà.
Yeah, I'm very sorry. Okay, I'm sorry. Okay. All right. Ẹ ṣé ma.
Yes, come in. Yeah, John.
Ọ̀gá, Lára lẹni kí wá sir.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàsán sir. Thank you, sir.
Yes, ó yẹ kó lè mọ face tó ń wò yìí náà. Mr. Gbajabiamila ló ń wò yẹn.
Oh my God, I'm so sorry. Ẹ má bínú sir. Ẹ kújọ́ mẹ́ta sir.
Ọjọ́ kan pẹ̀lú, báwo ni gbogbo ẹ̀?
Àdúpẹ́. Àwọn laba
Àwọn la bá ṣe iṣẹ́ lé ní kíní ní Lẹ́kí gbà yẹn.
ní Lẹ́kí ń bá ẹ, mo rántí.
Yà, nǹkan tí mo pẹ́ fún kò ṣe nǹkan tó le.
Okay.
And a good news kan látọ̀dọ̀ wọn.
Okay.
Ilé tí a bá wọn ṣe nígbà yẹn,
Okay.
inú wọn dùn púpọ̀.
Oh, good.
Gbogbo ẹbí wọn ló like ẹ̀.
Beautiful.
Wọ́n tún wá pẹnu pọ̀ ń sìn. Wọ́n wá ní gbogbo ilẹ̀ àwọn pátápátá pátápátá. Ilé iṣẹ́ wa làwọn fẹ́ kí ó bá wọn ṣe kíni, kó bá wọn kọ́.
Good. Very good, sir.
Wọ́n dẹ̀ tún mú ròyìn kan wá pé by next week àwọn máa san owó àsan tẹ́lẹ̀ pé ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ o, 120 million.
My God. Oh my God.
Now, power of attorney gbogbo ilẹ̀ wọn bámbàm ọ̀nà gbé wáyé.
Okay, sir.
You can have this.
Okay, sir.
Then, as a project manager,
Right, sir.
I want a nice job.
Oga, you can be rest assured. We'll give you that, sir.
I trust you.
Yes, sir. Sure.
Now, àwọn designs tí a fẹ́ fún wọn sìn, ó ní láti máa yàtọ̀.
Yes, sir. No problem, sir.
Okay?
Yes, sir.
Good elevation, both front and back.
Yes, sir. Oga, ẹ má worry, sir.
Ṣé pé táwọn náà bá rí, wọ́n á mọ̀ pé ata tó yẹ ọdún.
Uncle, ṣe rí nǹkan tẹ́ kọ́kọ́ ṣe yẹn, nǹkan tó wú àwọn ẹbí wa lórí nìyẹn.
Yes, sir. Okay.
Tó fi wòye pé a ní láti tún gbéṣẹ́ fún anybody mọ́, pé ká gbé gbogbo nǹkan tá a ní ká gbé wá fún yín bí kẹ́ bá wa ṣe everything kó perfect ni o.
Mr. Gbajabiamila, you can count on us, sir. A ṣe nǹkan tó dáa fún yín. Yes, sir.
Ẹ rí, uncle, ẹ má worry. Ṣe rí ẹni tẹ́ ń wò yìí, atakere ó máa ń ṣọ̀pọ̀ ojú ni. Ó ti ń sìn késekése ní nǹkan tẹ́ kọ́kọ́ rí. Eléyìí tá a fẹ́ ṣe yìí sìn ni wọ́n
Ṣe kàsàkàsà fún wọn sí.
Tí ẹbí náà máa rí tí wọ́n dẹ̀ máa dùn. Àti ṣe nǹkan tí ó kù díẹ̀ kí á torí ní agbára Ọlọ́run, eléyìí tá a fẹ́ bá ń ṣe dáadáa lọ́nà abídé ṣùgbọ́n.
Mr. Gbajabiamila, it's nice doing business with you again. Thank you very much, sir. You're welcome. Thank you.
Now, uncle.
Kí ló rán pẹ̀lú bọ̀bọ̀ yìí? Ṣé o fẹ́ fi fáìlì fọ́ mi lórí ni?
Ọ̀gbẹ́ni, farabalẹ̀ jọ. You can imagine what just happened to us. We're in money, a lot of money. We're in money.
Eh, 120 million. What has that got to do with me?
A lot, a whole lot. Ṣé wọ́n ti máa ń tábà kọ́ four bedroom detached duplex ní Lekki?
Ṣé èyí ta renovate àbí èyí tí mo design yẹn?
No, please, do not say that again. Tá bá ti ń sọ̀rọ̀ business, má ever máa lo the word èmi, àwa ní kò máa sọ, èyí tá a jọ design.
Mr. Man, ẹ má bínú, èyí tá a jọ design papọ̀.
Good. Better.
So what about it? Mo rò bó sọ pé wọ́n ti fi rent, àwọn èèyàn tí ń gbé bẹ́ẹ̀ ni.
Oh yes, àwọn èèyàn tí ń gbé bẹ̀. Wọ́n like design tó ṣe. Sorry, design tá a ṣe fún wọn máa.
Yeah, design tá a ṣe fún wọn.
Yes, wọ́n like ẹ̀. More so, wọ́n wá impressed. Wọ́n ní iṣẹ́ wa dá, a ṣe fọkàn tán. Olórí ẹbí wọn wá rán representative family wọn wá. Wọn làwọn bàbá wọn ṣe estate wọn.
Mm-hmm. That's loud.
Yes, èyí tó wá tóbi jù bẹ́ẹ̀ tó jẹ́ kó loud gangan ni pé we have been given the chance to do the structural designs and everything involved. Àti logistics no everything, àwọn alámáṣe gbogbo ẹ̀.
Ah, that's very interesting.
Interesting.
But are you sure they are serious?
Yes, very serious and ready.
Eh, okay. Like how soon ló feel pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀, next month or thereabout?
I think so. By next month. I hope.
Lie, lie. Lie, lie. You know what? Truck business yẹn, òun lèmi fẹ́ ṣe, mi ní interest in construction yìí.
Ọ̀dẹ̀ ni ẹ́, àgbàyàdẹ̀ ni ẹ́. How can you even say that? Ọ̀dẹ̀ ni ẹ́ ni. Má sọ bẹ́ẹ̀ sí. Ọ̀gbẹ́ni wo, a máa ṣe lé ìtàn, Adéwà padà sórí church.
Ọ̀làjú wọ́n.
Rárá la búra èèyàn kan kì í bú Ṣàngó lẹ́nu. We have to work very hard. Do you understand? Do you understand that?
We work very hard.
Hey, brother.
That's but seriously, mo fẹ́ ṣe lórí, mo fẹ́ ṣe truck. Ráyọ̀, báwo ni? Ọjọ́ mẹ́ta, àlàáfíà ni. Iṣẹ́ ń kọ́, báwo lẹ́yìn? Ah, funny enough, ọ́fíìsì ọkọ ẹ̀ náà mo ti ń jáde báyìí sí. Yeah, mo ṣẹ̀ṣẹ̀ ń kúrò lọ́fíìsì ọkọ ẹ̀ gan báyìí. Yeah. Wọ́n fẹ́ bá mi sọ pé mo ṣe ẹ̀ ṣe jọ, excuse me. Má bínú, Dẹ́ra yìí, kí driver license. Kí ló ṣẹlẹ̀? Irọ́ ni, Dẹ́ráyọ̀, it's a lie. Torí àná alánà lèmi pẹ̀lú ẹ̀ láṣẹ jọ ń sọ̀rọ̀. Lèmi pẹ̀lú ẹ̀ sì jọ ń deliberate pé aṣọ wo ni ká wọ̀ lọ sí anniversary yìí. No, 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 no. Bóyá ó ń try láti pull leg.
Just talked about this particular anniversary lánàá. Ọkùnrin ìlànà pé ọmọ àlè ni Rájí pé òun láti kúrò lọ sí. Ṣé bọ̀bọ̀ yìí wà ní
Ìwọ bọ̀bọ̀ yìí, kí ló ń ṣe ẹnu? Ṣé o fẹ́ pa ọmọ ọlọ́mọ ni?
Oh no.
Hey, don't say anything. Ẹni tí o fẹ́ fẹ́ tó ń bọ̀ láti ìlú òyìnbó wá fẹ́. Why did you find it so difficult láti lè lọ sí anniversary tí àwọn grandparents ẹ fẹ́ ṣe?
Nǹkan tó ń tà sọ.
Hello, I told you not to say anything. Torí mi mọ̀ ẹ́. Èmi ti sọ fún wípé òun ṣeré ni because èmi pẹ̀lú ẹ̀ àti ní aṣọ tá a fẹ́ jọ wọ lọ síbẹ̀, and I've told her that, so you live with that.
Ọlọ́run Elédùmarè ọba ńlá ni ẹ́ o. Àwa là ń gbàdúrà pé ká rí ṣe, ká má ríṣẹ́ ṣe. Àwa ń ríṣẹ́ ṣe tán báyìí, àdúrà gba apá aládùn àwa ò fẹ́ kà mọ́. Workload yìí ti ń pọ̀ jù o. Iṣẹ́ ń wọlé lọ́tùn, ń wọlé lósì. Báwo ni ṣe fẹ́ kápá gbogbo wàhálà iṣẹ́ yìí báyìí? Ọlọ́run á túnbọ̀ kọ́ mi mọ̀ ṣe o.
Ọ̀gá, fóònù yín dún sà.
Hello? Hello, ẹ káàárọ̀. Ah, ó ti wà postpone kẹ̀. Till 4? Ah, that's next 5 hours. A dẹ̀ ti wà lọ́nà ọ̀dọ̀ yín. Anyway, mo ṣáà hope pé new appointment yóò máa hold, kò tún ní wà postpone mọ́. All right, yeah, ẹ má worry, I'll make it. Ah, màá make it, ẹ má postpone ẹ, màá make it. All right. Ha, Jídé.
Sà.
Tó mọ̀ pé ibi tá à ń lọ yìí sìn lọ́sọ̀ fún wọn ti postpone appointment wa yẹn sí 4. Ah, mọ̀ kí la máa ṣe, because tá a bá sọ pé ká padà, tá a bá ní ká máa lọ ní time 4 yẹn, a máa máa lọ along pẹ̀lú traffic ni. So kí ló suggest pé ká ṣe báyìí?
Bí a lè wábì kan lọ relax sí ni sà.
Oh, okay. I don't know anywhere around here, no. But if you think you know anywhere, kò sí wàhálà.
Mi ò mọ̀ ṣàgbọ́ ohun tí mo mọ̀, ohun tí mi ò mọ̀ rèé o, unknown.
Olódùmarè, wọ́n ọmọbìnrin ṣáà máa pa mí.
Ta ló fẹ́ pa ẹ́? Uncle Ariwe, ṣé ẹ gbàgbé pé next week ni birthday mi?
Really?
Yes.
So why are you telling him?
Ah ah, kí lè gba gift ni now.
Kò lè gba gift, mo ti mọ tiẹ̀ bẹ́ẹ̀ kòkòrò jowójowó.
Sí wàhálà, má worry.
I know already.
Àwa yọjú.
That reminds me, birthday gift èmi náà kọ.
Ah, bẹ́ẹ̀ ni o ti bọ̀ àwọn tó ní tiẹ̀ o.
Actually, mo ti ṣe birthday mi kọjá, àmọ́ máa gbà.
Wọ́n ṣàǹkó ni.
That's my friend.
Okay, Aríre lẹ sọ fún ọ because èmi ní project tí mo ń ṣe lọ́wọ́.
Wọ́n ṣàǹkó ni. Kò sí wàhálà. Ẹ̀yin méjèèjì, ẹ send account details yín. Ẹ̀rọ àlá.
Ọ̀gbẹ́ni ṣé ṣé fẹ́ máa bùgá mi?
Dem be our babes now.
Nígbà tó wá jẹ́ babes wa ńkọ́, ó dẹ̀ sọ comfortably, ẹ send account details yín sí mi. All right then, mo fẹ́ fi hàn pé mi ni bigger boy torí wọ́n play big boy nsìn. Ìwọ àti ìwọ, ẹ send account details yín sórí fóònù mi kí n ṣe owó síbẹ̀, but kí n já yín sí kí n sọ tòótọ́, ó lè má pọ̀ tó tarí re o.
Àti mọ̀ bẹ́ẹ̀, àti mọ̀, àti mọ̀, àti mọ̀, àti mọ̀.
Bọ̀ wá ọ̀gbẹ́ni, wàá ṣiṣẹ́ owó tó fẹ́ gbà fún bẹ́ẹ̀ dẹ̀, wàá jókòó léṣo mi, wàá jókòó léṣo mi.
Kéde, oṣù ò ní dúró tán.
Hey barman, barman, wá bí wá bí. Sọ fún ìyá ẹlẹ́ja yín pé kò ń ṣẹja wa. Ta ló fẹ́ jẹja o?
Ṣó fẹ́ jà?
Èmi náà fẹ́ jà.
Rẹ̀ mi ò fẹ́.
Ah, ok, jẹ́ kó bá ṣe ẹja mẹ́ta, àríro jẹ́ ń tiẹ̀.
Okay, sir.
Àríro, mo ń rò nǹkan kan sìn.
Kí ni ẹ̀?
Bóyá kẹja yẹn tó ready, Ọmọ yẹn láti ṣiṣẹ́ ẹja àtowó birthday gift tó fẹ́ gbà. Bákẹ́mi fóun ṣe take away lọlé.
Kò sí wàhálà ń bẹ̀ bọ̀, wàá rọ́jú, wàá gba ẹja ẹ̀ dání, ẹ lè rí nǹkan jẹ tẹ́ bá dé.
Ara ọmọdé gbà lọ́nà, ó ti lọ́mọ bàbá yìí. Ó mọ̀ pé yàṣà wà lu òyìnbó tó tẹ̀ pa síbẹ̀ ní tiẹ̀, adé ṣayé wa Naija.
Ọlọ́run ṣeun. Sími! Sími! Baby! Sími!
Ẹ wo aunty, ẹ calm down. Mrs. Johnson, ẹ calm down. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò le tó bẹ ṣe ń wò yìí. Mo understand. I need you to be calm. Kẹ́ lè listen. Ṣé bó ṣe ń sọ̀rọ̀ yẹn, má dá wọn lóhùn. Gbogbo nǹkan tó ń sọ náà, èmi náà ń gbọ́. Ṣé ní bó ṣe pariwo yẹn, má dá wọn lóhùn mọ́. Ẹ má dá wọn lóhùn mọ́. Yes, because ẹ bá tún dá wọn lóhùn, kíní yẹn ó máa gbóná gan. Ṣó yé yín? Ṣé mo pé ọkọ ló lórí aya, bí àwọn Yorùbá ṣe máa ń sọ, so a ní láti máa ṣe sùúrù pẹ̀lú wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bá wọn fa nǹkan kan mọ́. Ó yé mi, mo mọ̀ pọ́nrọ̀ náà dùn yín. Kò sẹ́ni tó máa ṣe bọ̀, mo fẹ́ kẹ́ máa understand pé ọkọ ló lórí aya, kò sí wàhálà tí lè bá wọn fà. Ó yé yín, ẹ calm down. Ọ̀rọ̀ yín yé mi. Ṣe rí, mo fẹ́ kẹ́ kúrò ń bẹ̀ yẹn sìn, ẹ wọ yàrá kan, kẹ́ tilẹ̀kùn mọ́ra yín so that ẹ ní máa ẹ mọ̀ ẹ ń wà tempted láti máa dá wọn lóhùn. Ẹ ń wà tempted láti máa dá wọn lóhùn. Ẹ má dá wọn lóhùn mọ́. Ṣe ti ok, ẹ ti dá wà mí tẹ́wà. Ṣe lè jẹ́ ń sòótọ́ ọ̀rọ̀ fún yín? Sùúrù lọ́rọ̀ ọkùnrin gbà. Mo understand. Ẹ wo, tí anybody máa ń sọ fún yín pé kò sí rẹ̀ tó ń ṣe, irọ́ ni o. Things are happening. Oníkálukú ló mọ bó ṣe manage marital life. Ẹ ṣe rí, what if tó bá jẹ́ wípé other woman yẹn ló ń parọ́ ọmọkàn yín? What if tó bá jẹ́ wípé ọkọ yín ò fún wọn lóyún? I understand. I know you are pained. Ṣe rí, we have a lot of clients with the same issue pé kí wọ́n find out pé ọkọ wọn lọ́mọ síta. Ẹ láti ní sùúrù ní, àǹtí. Yes. Ṣé rí, mo mọ̀ òótọ́ ni. That means pé kí wọ́n tó lè accuse ọkọ yín pé ẹ bóyá wọ́n fún wọn lóyún, wọ́n ti cheat pẹ̀lú wọn nìyẹn. I understand, but ẹ má yẹ ká tí totally write wọn off. Ẹ jọ̀ọ́, nítorí ọ̀lọ́, ẹ má yẹ ká tí totally write wọn off. Yes, ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ṣe rí, the other woman ó lè fẹ́ dá lé yín rú. Ẹ calm down. Ẹ má, ẹ wò bó ṣe tí, ẹ má dá wọn lóhùn. Mò ń gbọ́, èmi gan gbọ́ pọ́n ń pariwo. Ẹ má dá wọn lóhùn. Ẹ kàn calm down, ẹ calm down, kẹ́ listen sí mi. Ṣé rí, ẹ mọ̀, mo need yín pé kẹ́ fi ẹ̀yin lẹ máa maturity, ẹ̀yin ni mo fẹ́ kẹ́ lò báyìí. I understand, I understand. Ẹ jọ̀ọ́, ẹ má sunkún, ẹ má sunkún. Everything is going to be fine. Èmi fẹ́ kẹ́ try, kẹ́ jẹ́ kí wọ́n tẹ̀lé yín wá sọ́dọ̀ mi. Ẹ jẹ́ ká wá sọ́fíìsì so that we can. Wọ́n ní wá, wọ́n ní wá. Ẹ máa try, ẹ try láti kàdó wọn kán wá. Ó yé yín? I understand. Ẹ wò, ẹ má dá wọn lóhùn. Èmi gbọ́ bó ṣe ń bọ̀. Ẹ má, ok. Ṣe rí ẹ, àǹtí, ẹ kọra wà nínú room yẹn, ẹ palẹ̀kùn yẹn débẹ̀, tilẹ̀kùn mọ́, ẹ má dá wọn lóhùn mọ́. Èmi máa pè yín padà in another 2 minutes. We are going to sort this out. Please, I want you to remain calm. Màá pè yín padà ń sìn. All right. Darling, ah, àwọn Mr. and Mrs. Johnson wà láwọn pọ̀ tí mo sọ pé wọ́n máa ń sanwó fún mi gan fún counseling. Oh my God, tó bá mọ̀ nǹkan tó kọ ètò lọ ṣe, àṣé ó dàbí pé ọkọ ẹ̀ ti lọ fún yàn lóyún ta. Although I'm not supposed to be discussing this with you, kò kàn ẹ́ náà, but ah, these people.
Baby, mo dé kitchen sí mi ì bá oúnjẹ ńlẹ̀.
Ó ní bínú ni. Ṣé mo nǹkan àtìgbà tí mi náà ti dé láti ọ́fíìsì, mi ò tí ì jẹ anything báyìí. Àwọn ló fi kọ́ ọ̀rọ̀ wọn ni mò ń rán látẹ̀kùn. A ní mi fẹ́ kí ilé wọn dàrú. Client mi ni wọ́n, ó yẹ kí iṣẹ́ mi yọ. Sórí èmi gan ò tí ì jẹun o. I don't know what. Sórí time dẹ̀ ti wá lọ sí, mi ní lè dáná mọ́. You know what? Ṣé wàá fix noodles? Kò jẹ́ ẹjọ́ ọkọ mi fix tó bẹ́ẹ̀ mi gan ṣe noodles, èmi náà ò tí ì jẹun. So kí n tí sọ̀tún àti láti sọ̀tún àtàn àwa àjọ tó bá dàrú la máa wọ̀rẹ̀. Ṣùgbọ́n my baby, jọ jẹ́ má jẹ noodles yẹn tán o, kò jẹ́ kó pọ̀, má jẹ noodles mi tán o. Yes, Sherry, ẹ calm down. Ó níyànjú, ó máa níyànjú. Ṣe mo fẹ́ kẹ́ make sure pé ẹ tẹ̀lé wọn wá sí ọ́fíìsì mi. Ẹ try láti mú wọn wá. Gbogbo ẹ̀ ló máa níyànjú by the special grace of God. Ṣẹ́rí, wọ́n kàn need pé ká enlighten wọn lórí àwọn kankan ni. Ó yé yín? Ṣẹ́rí, ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, sùúrù ló gbà o.
Sùúrù ló gbà, yes. Ṣé mo pé Yorùbá náà máa ń sọ wọ́n ní ọkọ lólórí aya. Nǹkan tí wọ́n bá dẹ̀ fẹ́ ń gbà mí, bóyá ó ní àwọn kankan tí wọ́n fẹ́ tẹ́ ẹ̀ bá wọn fẹ́, tí wọ́n fi gbogbo àwọn obìnrin ta ẹ̀ tó fi ń ṣàkárá yín, wọ́n lè má ní nǹkan kan pẹ̀lú woman. Ẹ fíhùn pé wọ́n ní nǹkan kan. Ṣé àwọn kọ́pù ìwà làwọn pọ̀? Jesus, ó ní láti rí bí ilé wọn ṣe ń gbóná. Ṣé noodles yẹn láta? Ah, gàrí ló mọ̀ ni.
Kí ló ṣẹlẹ̀ fún mi tí máa jẹ?
What do you mean by that? Ṣé bí mo ti sọ fún ẹlẹ́ẹ̀kan yín pé kó try láti fix noodles, ó ṣàlè pé mo ń ṣiṣẹ́ lọ́wọ́, pé kó tiẹ̀ bá mi ṣe tèmi, mímí náà ò tí ì jẹun, mo ṣe ní kí n wá jẹun. Ó wá mu gàrí. Why?
Ṣebí ilé onílé ni wọ́n try láti protect. Ó wà concern nípa èmi náà.
Are you trying to tell me that pé o understand? O ṣáà mọ̀ pé mo lọ ṣiṣẹ́ látàárọ̀, mi ò fi iṣẹ́ mi ṣeré náà. So àwọn people yìí wọ́n pè after office hours ni, and mo dẹ̀ ní láti attend sí wọn. Ibi iṣẹ́ náà lèmi náà gbàdé bíbẹ̀, mo gbàdọ́dọ̀ ẹ̀ náà. Ah, mo dẹ̀ ní láti attend sí wọn. Ilé wọn tó o ní láti ṣe, wọ́n fọ́gò mọ́ra wọn lórí. I had to come in. Oh, nǹkan tó heavy ni. Mo dẹ̀ sọ fẹ́ pé okay o, má bínú ọkọ mi, mi lè ráyè kó sáré ṣe noodles kémi fi sort wọn out. Ó wá sọ fún mi pé o ò lè ṣe. So òun sọ fún mi sí pé ìfẹ́ tó ní sí mi, o ò lè ṣe noodles tèmi mọ́ tiẹ̀ ló ṣe kúkú dáná rárá, àbí kí ló ṣẹlẹ̀ gangan tó fi wá mu gàrí?
Ilé tí wọ́n ń dàrú ló ní kí wọ́n má fún mi látẹ̀sán rárá.
Ó dáa, darling, ó dáa, má bínú. Tó bá dàrọ̀ ọ̀la, màá bẹ́ẹ̀ fix breakfast tó wà òkè lálẹ́ ilé nìyí o, ní ilé wọ kitchen mọ́. Mi kò máa fi ibi panú ní báyìí.
Má worry, tó bá di láàárọ̀ ọ̀la, màá tún mu gàrí gàrí ẹ́lítì orí pé mi ò sẹ́, ó clean dáadáa. At least èní yìí tí mo ti believe pé ó máa wà nílé. Gbogbo nǹkan ló fi lọ̀ mí nígbà tí mi wà ń ta, mi ì jẹ, believing pé tí n bá délé màá bóúnjẹ. Mo ò dẹ̀ bóúnjẹ ni ẹ mo mu gàrí. So tí bá mu gàrí yìí láàárọ̀ ọ̀la náà, mi ò rò bí nǹkan kan máa ṣe mí. Above all, ẹ̀kan ṣáà ló wá láàárín oṣù. Nǹkan kan ṣáà ni mo ń jẹ gbogbo ìgbà tó bá wà níbí báyìí. So in as much ni lè survive nígbà yẹn, I will still survive without eating from what you cook.
What do you mean by that? Ah, bó ṣe mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ insult mi ni. What do you mean by that? Mo sọ pé o mọ bí iṣẹ́ mi ṣe wà sensitive. O mọ pé life àwọn èèyàn ni mò ń deal pẹ̀lú. O mọ àwọn Mr and Mrs Johnson, o mọ wọn ni. O mọ pé senator lọ pẹ́. So ànílé wọn ń dàrú. So ó pì ẹ́ kí ilé àwọn Mr and Mrs Johnson kó dàrú ju kò jẹ kò ìwọ fẹ́ jẹun kí ilé wọn dẹ̀ dàrú. Mo jẹ́ kó understand pé mi ò fi iṣẹ́ mi ṣe rárá. Bí mo ṣe attend sí wọn yẹ kí wọn náà kó máa bá mi lọ nú ẹ̀mí kó understand ní pé okay o, iṣẹ́ lọmọ yìí ṣe, kó dẹ̀ support mi, kò sí nǹkan tó máa tẹ̀jà láti fix noodles ẹ̀ náà, and you cook for me too. Àṣẹ ṣe tí máa wà available, mi ní dáná fún ẹni. What do you mean by wọ́n sọ pé tó bá dàárọ̀ ọ̀la kébì má dáná fún ẹ, kò ṣe jó ẹ ṣe bí tó pé mo wá lé ẹ ni, mo wá sọ́dọ̀ ẹ ni now. Kábíyèmí kí n wá ọmọ aráyè máa wá tó sí mi lára. What nonsense! Gbogbo yẹn ó dẹ̀ múra ti gàrí ẹ̀ bẹ́ẹ̀ ni pé ó ju gàrí tó ń mu lọ. Ó lè àgbàyà. Mo sì mọ nǹkan tí máa ṣe fún ẹ, mo mọ nǹkan tí máa ṣe fún ẹ àti wà àti gàrí ẹ, mo mọ nǹkan tí máa ṣe fún ẹ, má pa yín tì.
Mrs. Johnson. Wàá tún rí Mr. Thompson. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, sir.
Ẹ ra ẹ kọ́ ọ̀rọ̀ ajé o.
Yes, sir.
First and foremost, ṣé ẹ máa ń gba transfer mi báyìí?
Bẹ́ẹ̀ ni, àmọ́ ẹ jẹ́ n béèrè lọ́wọ́ àwọn ọmọ mi. You can have your seat.
All right.
Ẹ káàárọ̀, sir.
Ah, ẹ káàárọ̀ madam.
Yes, sir. Ó ní ẹ béèrè pé ṣé a máa ń gba transfer?
Ah, bẹ́ẹ̀ ni ma.
Ah, a máa ń gba transfer.
Oh, that's good.
Yes, sir. But a máa ń kọ́ra láti ní kẹ́ tó lè kọjá.
Ìyẹn ò ṣe problem.
Ah, okay, sir.
One other thing ma.
Ṣé ẹ lè gbà mí láyè kí n snap àwọn samples yẹn kí n lè send ẹ̀ sí yín?
Yẹn ṣe problem.
So that màá lè send ẹ̀ sí yín.
Ah, no, kò sí problem. Àwọn ṣé bí wàá ṣàǹkárá lè fẹ́ yín.
Yeah.
Inú ọ̀dọ̀ nice. Ẹ jókòó, ẹ jókòó. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó kí wọ́n bá yín wá.
Yeah, ẹ jẹ́ n wo tọwọ́ yín yẹn. Yeah, èyí tó send sí mi yẹn náà ló wà lọ́wọ́ mi báyìí. Yeah, mo ń feel texture yìí gan báyìí. Ó wà okay. Àmọ́ dẹ̀ wá sure pé àwọn náà máa like ẹ̀. Kí ló ń sọ yìí? Gbogbo àwọn tó do oníṣọ́ọ̀bù ńláńlá lé ní iná pẹ́pẹ́pẹ́ báyìí náà làwọn náà bẹ̀rẹ̀. Before you know it now, ìwọ náà wàá ti di àràbà. Wò ó, ṣo fẹ́ gbọ́ tuntun? Láàárín ìgbà tó kù tó máa fi wá sílé, ẹ tọ́lọ́run bá ṣe ìyanu tí ìwọ náà dẹ̀ serious, ó ṣeé ṣe kó ti rí bí three other supplies tó máa ṣe kó tó di pé ó máa wálé. Wò ó, má worry, Ọlájúwọ̀n wà ń bẹ̀ fún ẹ, má worry. Oh, all right, màá pè é padà. Yeah, màá pè é padà. Madam, ṣé ẹ ti rí alert?
Bẹ́ẹ̀ ni mo ti rà láti Dẹ́ráyọ̀ nílẹ̀ ìgbàlẹ̀.
Oh, that's the name.
Okay, sir.
Yeah, one more thing, ma. Mi máa fún yín ní nọ́mbà kan.
Okay, sir.
So ẹ lè máa bára yín sọ̀rọ̀ direct whenever she needs any sort of supply. Wọ́n á lè pè é. Ẹ jọ̀ọ́, kí ló ń porúkọ bíbá yẹn?
Ah, Ellis Fabric ni níbo 135 Akérèlé ń Sùúrùlérè.
If you need gbogbo yẹn, àwọn ọ̀sẹ̀ bá ti sọ pé látọ̀dọ̀ mi, ẹ máa mọ̀ pé ẹ.
Ẹ wò, I won't disappoint o. Kò sẹ́ni tá à ń bá jù. Kódà ìyàwó gómìnà à ń bá jù. Àwọn ọmọ máa bẹ anybody. À ń bá jù àdé. Ọlọ́run ò ní jẹ́ kó sínú ọ̀rọ̀ wa ní disappointing.
Ọ̀rọ̀ ẹ ṣe gan.
Ah, ẹ ṣé gan.
Yeah.
God bless you.
Yes, ma.
Ilẹ̀ páàkì sí kọ́ba ìpínlẹ̀ Abíọ́lá.
Ẹ má worry, màá tiẹ̀ fẹ́ tó máa kó. Ẹ ṣé gan.
AYO. Bro. How is it? Fine. Àwọn tó ṣe ọmọdé dà. Wọ́n á rẹ̀ gbọ́n yín. Báyìí, ṣé mo lè bá yín sọ̀rọ̀?
Ah, why not?
Ṣé ẹ̀yin àti ọ̀rẹ́ yín, ṣé ẹ kí ń bá wọn sọ tọ̀rọ̀?
Kí ni reason tó fi bèrè question?
Ṣé mo pé ó ní important party kan tó yẹ ká lọ for this weekend, and wọ́n gbé aṣọ fún tailor. Mo dẹ̀ expect kí tailor ti pè mí kí wọ́n á gbé aṣọ. Mo pe tailor, tailor ní kí wọ́n á rẹ́gbọ̀n mi. Mo débi tán, ẹ̀gbọ́n mi sọ fún mi pé ẹ̀yin àti wọn ẹ ní important engagement kan for this weekend lọ.
No, èmi, ẹ̀gbọ́n ẹ, this weekend, no engagement.
Mo mọ̀ kán parọ́ ni.
Okay.
Ẹ wá mọ̀ kó tó dùn mí, Brian. Every obligation dey mi ní for this weekend, mo ti cancel ẹ̀. So what do I do?
For my own clarity, ẹni tó bá fẹ́ parọ́ ló máa lẹ́lẹ́rìí òun wà lọ́rùn.
Yeah.
Ṣèbọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ lèmi lè àná. Ṣèbọ́dọ̀ ẹ̀ mò ń bọ̀.
Ẹ ṣé òkúrò ló pa.
Orí àdòmà ló bá èèyàn ṣe ńlá.
Hey guys.
Àgèrègbè tó bí omi ni wọ́n fi ń pọ́n.
Bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ yìí, kí ló dé tó yẹ máa ń ṣe báyìí náà?
Ohun tí mi ò mọ̀ ṣàgbọ́ ohun tí mo mọ̀.
Kí ló dé tó yẹ máa ń sá fún responsibilities ẹ̀? So, o ò lọ sí ibì kankan, o wà lé. Kí ló dé tó yẹ wá lọ sí event yẹn?
Ohun tí mi ò mọ̀ rè o.
I am so sorry. Mi mọ̀ pé màá wà nílé.
Ọ̀nà.
Appointment mo ní ni wọ́n reschedule ẹ̀. I am so sorry. Ó ti late kí n tó mọ̀ mi bá bá yín bẹ̀.
Bro Juwon, kí lẹ̀ ń sọ yìí? Báwo lẹ ṣe feel èmi àti ọ̀rẹ́ yín lọ ṣojúṣe yín nílé àná yín? Ẹ dẹ̀ ń sọ pé
Ayọ̀mídé, ṣé mo pè ẹ́ dá sọ̀rọ̀ ni? Orí ẹ̀ dàrú ni. Ṣé mo pè ẹ́ sọ̀rọ̀ ni? Ṣé o ṣí ere ni?
it's not a good thing na báwo lèmi ṣe máa lọ ṣojúṣe yín níbi?
Shut up! Shut! I asked you to shut up! Listen, boy, look at it. See, a lot of money is involved. Look at it. Mi mọ̀ pé máa reschedule.
But at the end of it, ńkọ́?
Ẹ wọ́n reschedule, wọ́n dẹ̀ sọ fún mi pé a máa ṣe ń gbà mí.
Bro Juwon, life is not about money, money, money. Owó kọ́ ni gbogbo nǹkan náà. Ṣé ẹni ní time for family?
Ayọ̀mídé, are you raising your voice at me?
Ó tọrọ mọ́.
You shut up!
Keep quiet. Now get out of here. Go.
If you like, you can break your brother's head. But òótọ́ ọ̀rọ̀ ni ká máa sọ òun. Kí ló tó yẹ máa ń ṣe báyìí náà? Ṣé o kì í feel fún ọmọbìnrin yẹn ni? Ẹ́ nǹkan tó yẹ kó lọ, ó lọ. At the end of the day, ìgbèǹgbì odò ló mú bọ̀ wálé.
She's my babe. I'll talk to her. I'll handle her.
Oh, she's your babe. Thank you for reminding me. Mi mọ̀ pé babe ẹni. But now that I know, anything tó bá bá involve wọ pẹ̀lú babe mi, count me out. I'm not even gonna be part of it again.
Arire, what's the matter with you? What is that? What exactly is wrong with you? For Arire, what exactly ló ti ṣe gógó orí tó ti dá ṣe?
I'll let you know.
What exactly?
Lot of things ni mo ti dá ṣe without you.
Arire, just go, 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 get out. Get out.
See, you are not the one to tell me to go.
Just go, go, go.
Definitely I will go. But just take this.
Go.
Anything that has to do with your babe, count me out. Because mi mọ nǹkan tó bá forí ẹ̀ rò.
Whatever. Whatever.
Ó tiẹ̀ ní fílì fọmọ yẹn rárá.
Finish gini. Ṣé wàá lọ bá mi fẹ́ ni?
Can you imagine? Bí mi bá bẹ́ẹ̀ fẹ́ kọ́. Tí mi bá bẹ́ẹ̀ fẹ́ kọ́, ṣé mi mọ́ pọ̀ mọ́ ẹni?
Excuse me, excuse me, jọ.
Ó wà lára ẹ̀.
Ọ̀gbẹ́ni wọ́n máa pè mí o, tó bá ti pè mí kó lọ defend ẹ o. Nonsense. Ṣé ayé ṣé pàtí ojoojúmọ́ láyé ni?
Bẹ́ẹ̀ ni mà. Ìgbà tí mi dẹ̀ ti rí i pé ó ti bínú mà, mo dẹ̀ rọra yẹra fún un. Mọ́mì bọ́ ẹ wá mọ nǹkan tó dùn mí. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé lẹ́ẹ̀kan láàárín oṣù, ó máa ń ṣe weekend lọ́dọ̀ mi. Ó dẹ̀ dàárọ̀ ọjọ́ kejì, ó dẹ̀ bínú jáde. Látijọ́ yẹn, mo dẹ̀ ń pe aago ẹ̀ till now kò gbé aago mi mà.
Irú ìwà wo náà wá ń pè yẹn? Tí ò bá ń ṣe pé bóyá a ti ṣe mọ̀ mi mọ̀ ẹ́ gan, àwa náà ti mọ àwọn èèyàn ẹni, èmi náà ní gbà pé kó máa wá sọ́dọ̀ ẹ̀. Ṣé wọ́n gbàdá ti ṣe yẹn tó dágbére ọ̀dọ̀ ẹ fún mi kí wàá ládé tún bínú kú ò?
Kẹ́lẹ́ máa wo mọ́mì gẹ́gẹ́ bí iṣẹ́ ẹ̀, torí pé tóye máa ń bá àwọn oníbàárà ẹ̀ sọ̀rọ̀ tó máa ń ṣe ìṣítí fún wọn pé ọkùnrin tó bá jẹ́ ọmọlúàbí o, tó wá láti ilé eré o, wọn ò gbọ́dọ̀ máa ṣíwọ́ na obìnrin.
Ẹ kò tiẹ̀ dáa, ìyẹn ò dáa, kò dáa. Kódà àwọn tó ti fẹ́ra wọn sílé gan, kì í ṣèwà tó dáa kọkùnrin máa ṣíwọ́ sókè lóbìnrin. Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kẹ́yìn rírú ẹ̀. Ọmọ ọkọ, káàbọ̀ ọkọ mi, ṣàlàáfíà ni kò ṣe o, kú àtàárọ̀, pẹ̀lẹ́ ṣé ò rẹra, pẹ̀lẹ́ wá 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 wá.
Ẹ kúlé ma. Yes ma. Yes ma.
Ó ti kí aríire ni.
Mọ́mì mo rè, kò kọ̀ tí òun mi kí ni.
Dára sí mi lójú mi náà. Ẹ wá gbá ni, mo ń bọ̀ ọkọ mi, má bínú. Dára sí mi, wọ́n kọ́ ni mò ń pè ní. Tẹ̀lé mi báyìí, tẹ̀lé mi. Wọ́n ní èèyàn lọ sójú ogun, ó pààyàn mẹ́fà, ó ní irọ́ ni. Ńgbò dédé ó tẹ̀ mọ́ sí ẹ̀ẹ́dì mẹ́fà pa. Mo sì ń sọ pé gbogbo ohun tó yìnrò kalẹ̀ yìí, irú ìwà wo nìyẹn? Ó dẹ̀ tún dé, ó tún hùwà náà lójú mi lóòótọ́. Kí ni wọ́n ń pè yẹn? Ṣé bó ṣe máa kí ọkọ ẹ nìyẹn ni?
Mọ́mì mo ti kí lẹ́ẹ̀kan yẹn.
Ó dáa, kí ọkọ ẹ dáadáa. Nígbà tẹni tó fẹ́ kí wà ní gúúsù bí tí wọ́n kọjú sáré wa lọ́hùn, ṣé wọ́n ṣe ń kíyàn nìyẹn ni?
Ó dáa o, àríre, má bínú.
Mo mà bá ríre o. Dára sí mi. Títí tí bàbá ẹ fi jọ́ Ọlọ́run nípè. Ìwọ rí èèyàn kan nílé wa rí tó wá bá wa parí ìjà rí. Njó rírí nígbà tẹ́ ẹ ti fẹ́ra wọlé tẹ́ ẹ ń ṣe báyìí. Tẹ́ bá fẹ́ra wọnú ilé kọ́, ẹ lérò pé máa bá yín parí ìjà. Ọlọ́run ní jẹ́ kémi rírú ẹ, ẹlẹ́dàá mi kọ́. Ẹ̀yin náà lè máa parí ìjà yín lágbára Ọlọ́run mi ní gbúròó ìjà yín. Dára sí mi. Bó bá jẹ́ mi mọ bí ẹ̀ tó tọ́, wàá gbéra dìde níbi tó gbé wà yẹn. Wàá kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún aríre gẹ́gẹ́ bí obìnrin, òun láti rẹra ẹ nílẹ̀. Lóyà dìde.
Mọ́mì, ṣé ó ṣáà explain gbogbo nǹkan tóun náà ṣe fún mi?
Èmi ò fẹ́ gbáròyé torí èmi kọ́ mo mú wálé. Ìwọ lórí tó lóhùn ẹ̀ dìde. Nítorí bá dẹ̀ tí rí àkímọ́kọ́mọ́ ká tún máa lé ẹ̀, Ọlọ́run ní jẹ́ dìde kókì.
Kó má yẹ pé one sided kinní ló fún yín o.
Bó ṣe lè kórí mi ní kó dọ̀bálẹ̀ bẹ́ẹ̀. Ó yá dìde kó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì kó fi bẹ aríre. Ọkọ ló lórí aya, dìde kó kúnlẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ní jẹ́ kó jọra ẹ lójú.
Mọ́mì, bẹ́ẹ̀ ṣe ń wo yóò burú gan.
Èmi mo mú wálé ni. Bí wọ́n ló mú wálé.
Sorry, I'm sorry.
Má ṣe bẹ́ẹ̀ mọ́.
Yeah, I'm really sure. Thank you.
Mọ́mì ẹ wo, ó burú gan bẹ́ẹ̀ ṣe ń wo yìí. Ah!
Mọ́mí ẹ ṣeun gan wa.
Jọ̀ọ́ má bínú jàre bàbá mi. Má bínú o, Ọlọ́run ní jẹ́ kéṣù lọ lọ́rọ̀ wa o.
Ẹ ṣé mọ́mì.
Kẹ́yà máa bá ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Hello? Ta ni ẹ? Derayo. Ah. But Nigeria number lélẹ́yìí.
Murtala Muhammed Airport. Ah. Kí ló dé? O sọ fọ́kọ ẹni. Ah, surprise. Ah. Anyway, oh, mo wà nílé àwọn dára sí mi. Má worry, má wá bẹ̀ ní airport nsìn. Ẹ má wá gbé. All right.
Ta nìyẹn náà?
Ìyàwó ju wọn ni.
Kí wàá ló ń ṣe ní airport?
Ó yà mí lẹ́nu, náà fẹ́ ṣe surprise fọ́kọ òun.
Oh, that's nice.
Mọ́mí, ìyàwó ọ̀rẹ́ mi ló dé láti abroad.
Ẹ kú àmójúbà o, ẹ kú ara yá.
O kò dẹ̀ sọ fọ́ọ̀rẹ́ mi, èmi ló ní wá gbé òun ní airport.
Ó wà romantic. Ó normal.
Ó wá fẹ́ lọ gbé báyìí. Ó dáa, ó dáa. Bàbá mi, torí Ọlọ́run, má bínú. Ẹ ní sùúrù torí Ọlọ́run. Inú mi tiẹ̀ dùn pé ó wá yọjú sí mi, ó ṣàlàyé. Ju onílùlù lọ, Ọlọ́run ní jẹ́ o.
Àmì mà.
Mi ò ní rí yẹn nínú ọ̀rọ̀ yín lágbára Ọlọ́run. Jọ ọkọ mi, má bínú o.
Mọ́mí, ẹ jẹ́ kí n sìn.
Ah, má worry, má worry, jẹ́ kí mi tètè máa rush lọ.
Ó dáa, ó dáa.
All right, dear. Yeah. Mọ́mí, ẹ ṣé gan ma.
Ó dáa bá mi. A nípàdé ayọ̀.
Tó bá ti délé kó pè mí o.
Bá mi kí wọn o.
Mọ́mí, ṣé ẹ mọ̀ pé ó yẹ kí èèyàn máa ṣàkàrà ọkùnrin ni? Ó ti burú jù bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Mo mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ fún un.
Dára sí mi. Ṣọ̀rọ̀ ló ń sọ nígboro ẹnu yìí. Ẹ́ Ọlọ́run ní jẹ́ kémi réṣù o. Ṣé gbàtà ti lọ ṣe mọ mímọ ẹ tán? Lọ ẹ̀ṣọ́ àmọ́ ẹ̀ pé fẹ́ máa ṣàkàrà. Ọlọ́run ní jẹ́ kémi réṣù. Mi ò ní rírú ẹ̀, má ṣàkàrà.
Mọ́mí, old school ni. Wọ́n ṣe máa ń ṣe ń sìn ní máa ṣàkàrà èèyàn máa tiẹ̀ fi mọ̀ pé.
Èmi ò fẹ́ rú ẹ̀. Ní skul káre, má ṣàkàrà lèmi mọ̀ ṣá.
Honey, is that you? Is that really you? Oh my God.
Surprise. Surprise, surprise.
I know mo faṣẹ́ gan sí èmi nìkan, so, and I'm doing well.
Àríre.
Hey, let's go. Let's go in. Forget him, let's go. Come on, baby. Sure miss me.
Sally.
Hey, Sally, lock the gate.
Mo ń tì lọ́wọ́.
Ó mean pé ìwọ àti Àríre ẹ sọ̀rọ̀ for weeks. That is so unfair. Ah ah. So, kí lè wá fẹ́ ṣe ń sìn báyìí?
Kò sí nǹkan tá a fẹ́ ṣe náà. Àwọn Yorùbá ṣáà ní ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún. A lè jọ rìn títí láéláé náà.
No, kò ń ṣe nísìn. Nígbà tí mo fẹ́ ṣe wedding mi. So, ta ló fẹ́ ṣe best man ẹ̀?
Ah, I have so many wonderful friends, and you know, Desmond ńkọ́.
Ta ló ń jẹ́ Desmond?
Ah, àbòsí ti bẹ̀rẹ̀ ọmọ Desmond mọ̀ ń sìn.
Ọmọ.
Please forget him.
No, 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 babes.
Later.
Babes, no, it's not fair.
I've missed you.
Báwo ni wàá àti Àríre ṣe máa máa jà? Àní kò dáa mi ìfẹ́.
Forget no.
No, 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 we have to sort it out. No.
We'll talk about it. Baby, I've missed you.
I missed you too, but it's not nice. Wọ́n ṣe kúrò mi báyìí. You guys should be best friends.
We'll talk later. Aren't you happy to see me? Come on, baby, I've missed you so much.
Bó bá ń fà tó ń nílẹ̀ máa rọra, òye máa ń ló gbà rẹ̀ ọ̀rẹ́ mi.
I miss you, baby. Jẹ́ kí n bẹ dáná. What would you like to eat?
Mo mọ̀ lóye pé kò yí ṣùgbọ́n kí la ti ṣe òun àyànmọ́ ń kọ́ ná.
Really? I'm going to surprise you with that.
Ẹ̀ ọ̀nà ìfẹ́ mi ò ṣe é pín, ìfẹ́ mi ọkàn mi ò ṣe é pín.
Thank you.
Oxygen.
So, àbí
Ọba gbẹnu sí. Ọkọ àwọn mẹlẹ.
ah, kí ló dé?
Ìwọ ni now.
O fẹ́ kó wí mi máa wú mẹ́rin.
So, what are you doing about my hall?
Mo ti sọ fún ẹ. Mo ti lọ rí manager hall yẹn. In fact, hall yẹn really wà okay gan.
Kí ni capacity ẹ̀?
Ó máa occupy like 1,000 people.
Wow.
Yeah, like 1,000 people.
That's fair enough.
Yeah.
Okay, ẹ̀yin tẹ́ ṣe pàtàkì fún mi. Ìwọ àtàwọn Desmond, ẹ̀yin ọ̀rẹ́ mi.
Okay, sure.
Nípa ti bar chief yẹn, mi fẹ́ ká ṣe a day before. I want like a week before.
A week.
So màá lè ní energy tá a bá parí wedding.
Fún sisi mi ọmọ.
Agbára lè wà.
Ẹ na ó yẹ. And I want like four girls. Four beautiful girls.
Four.
Yes, four.
Mẹ́rin.
Different kind, different spec.
Ṣé ìkan máa wá láàárọ̀, máa wá lọ́sàn-án àbí?
No, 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 no. Four at a go. Wọ́n á ṣorí fún mi, wọ́n á ṣe gbogbo ẹ̀ kò yẹ.
At once? Oh my God.
Mo really fẹ́ stop òwò àgbèrè. So tá bá ti ṣe wedding tán, mo ní lè ráyè àwọn girls mọ́.
So o fẹ́ ṣe ṣìnà yẹn ní ọjọ́ yẹn gangan, o máa wá pack gbogbo ẹ̀, o máa wá tìbọ̀ omi.
Kí n ṣe lódìdí.
Kò sí problem, ó máa work.
Guy, thank you, brother.
Ó mọ̀ pé anything tó bá di fẹ́ mo máa ṣe. Báwo lo ṣe fẹ́ sí? Ṣé kó ní bọ̀bì ni àbí kó ní bákà?
Gbogbo ẹ̀, I'm indifferent. Kò jẹ́ mẹ́rin yẹn, kò jẹ́ kí mẹ́rin yẹn jẹ́ different kind. Ọmọ.
Mo mọ̀ pé wọ́n ti máa ń like ọmọ tó straight, tó bá lẹ̀pa, tó wá látòkè.
No, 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 no. Gbogbo ọmọ ni máa ń ṣe. Kó ṣáà ti fine.
Friend kind.
Ṣe gbogbo ẹ lọ.
Má ṣe.
All right, bro. I'm counting on you.
Má kó wọn wọlé.
I'm very serious about it.
Ah, ah, trust. Oh my God, it's done already.
Thanks, bro. I'll give you a call tonight.
Okay, bro.
All right, safe, bro.
Thank you.
Thank you.
Ọmọ mẹ́rin. Ọ̀rẹ́ mi. Ìwọ, it's your day.
Hello? Hello? Yeah, follow up. Okay, ah, mo ti rí ẹ lọ́ọ̀kan. Èmi ni mò ń wé bẹ́ẹ̀. Yeah, ẹ yá máa bọ̀, máa bọ̀. Look to your left. Okay. All right, all right. Ọkọ ìyá Ṣadé. Bàbá lọ́dọ̀ọ́nà. Ọkọ ìyá Ṣadé. Bàbá lọ́dọ̀ọ́nà.
Àríre. Ó ṣe fine.
Olódùmarè o. Desmond.
Ìwọ rèé.
Ẹkùn ọkọ ìyá Ṣadé.
Àwọn èèfì mi lẹ́jọ́ máa fi.
Ó di tírátíra.
Ẹ ṣé mi wá jẹ́ developer bíi tiẹ̀, ṣé èmi ń ṣe gbogbo ẹ̀kọ́ létà ẹ̀ ṣe wo bí wọ́n ṣe fresh wo bóyá rí.
Developer.
Àbòsí báwo? Ẹ báwo làbòsí ṣe wà ń bẹ̀? Àwọn bí wọ́n ṣe ń gbádùn. Èmi kàn lọ lórí ṣé ìlú òyìnbó wọ́n ń káwó ń bẹ̀ ni.
Ọ̀rẹ́, jẹ́ kí n jẹ́ kó yé ẹ. Nọ́mbà tó wà ní pé bó ṣe wù ló ṣe máa ń gbé òun ló máa ń gbé. Ṣé ká wá bẹ̀rẹ̀ láti ibi ọ̀dọ̀ tiẹ̀? Ẹ́ let me start from you. First of all, o ti marry, o ti bímọ. You have a company of your own. O ní òṣìṣẹ́ tó lé ní 20. Above it all, to application for the presidency. So tell me.
Ó tó, ó tó, ó tó, ó tó, mo ti gbọ́. Mo ti gbọ́ ẹ, àmọ́ àríre, ó tiẹ̀ lè jẹ́ pé ó ti pẹ́ tá a ti ríra wa. Bọ̀ á ní tóra wa bá rìn ká má fi ká sọ̀rọ̀. Sórí ìjọsìn tó ju ẹ̀sìn lọ ní kí èèyàn rí agboolé tí ìfẹ́ wà níbẹ̀. Kó wá dé, kó wá rí pé òun ò bá fẹ́ yẹn ń bẹ̀ mọ́. Tírú ẹni bẹ́ẹ̀ ò bá dá ìfẹ́ yẹn padà sínú agboolé yẹn, kì í ṣe èèyàn rárá. Mi ì fẹ́ kó pretend bíi pé o mọ̀ tí mo sọ. Kò nípa ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa nìkan.
Ọ̀rọ̀ Jùwọ́n ló ń sọ. Jùwọ́n.
Bẹ́ẹ̀.
No. Let me just tell you. If it is Jùwọ́n, I am done with the parasitic friend like Jùwọ́n. Èmi o àti Jùwọ́n a lè jọ anything ever láyé.
But why?
Bẹ́ẹ̀ ṣé ìwọ òbèrè nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀ lọ?
Ẹ ó sọ fún mi àmọ́ ẹ kò tó yìí, ṣó tó báyìí ni.
I am done with the parasitic friend like you.
Ṣé bó ṣe ń bàjá ń sìn ṣé bí ká
No, I mean kókó. So more like I don't want to have anything to do with him.
So, ìkan tó fẹ́ ni pé kí gbé ẹ jáde tó bá ń lọ school, kó lọ ra everything tó bá need.
Yes. Yes.
Okay, máa ṣe fún ẹ. Ó ṣáà like kó máa shop, kó máa gbé ẹ jáde, ká lọ kú ká ok àti wàá bẹ́ẹ̀ sìn, ṣé ká kó sómi sìn? Ah ah, àríre má kọ̀.
Oxygen. Oxygen.
Kí ló ṣẹlẹ̀ pàdí mi?
Eh? How you doing, baby?
How far now?
So o wà ní agbègbè mi báyìí ló lè kàn sí mi.
Ah, ó má bínú. Mo ṣẹ̀ṣẹ̀ dé bí báyìí ni. Mo kàn ní kí sáré rí sisi mi ni tí bá ṣe tán kí dẹ̀ gbá ẹ láago. Adẹ̀kú palẹ̀mọ́ ti wedding ju wọn.
Báwo wá nísìn? Ọmọ, ṣé aṣọ white yẹn nìkan náà fẹ́ mú ni? Kò sí aṣọ ẹbí tíyan lè wọ̀. O get, àwọn gẹ́gẹ́ bá máa fi wọ white yẹn sìn kó tó di ìrọ̀lẹ́, ó máa ti dọ̀tí. O get, but aṣọ ẹbí bá wà, a máa change, ó mọ̀. A ní láti look neat. Kí ló ń ṣẹlẹ̀?
N ò mọ nǹkan tí lè sọ as per that wedding for now.
Ah, but ìwọ ni best man now.
How far pẹ̀lú àwọn guys yẹn? Ṣé wọ́n ti turn up lórí deal yẹn ní ọjọ́ ń lọ?
Wọ́n wà. Àwọn guys yẹn sọ pé ọ̀gá ò ní pẹ́ dé. Tó bá máa fi di before this time next week, lágbára Ọlọ́run máa dé. O get, àwa la máa gbà, ó ní láti bẹ̀rù. O get, lágbára àwa náà máa rọrùn award contract yẹn fún.
Ọmọ Johnson ló fẹ́ kó press ẹ̀, ọmọ ẹ pé I need the business yẹn serious.
Oh, you go trust me. Ó máa work.
Ẹ kí wàá ní kí lè wá dílé tẹ wà lórí ìdúró? Ṣé bẹ́ẹ̀ ń ṣe fàájì ni?
Ọmọ ẹ à ń sọ̀rọ̀ ni.
Ọmọ ẹ jẹ́ àjókòó jọ.
Ẹ yeah, let's go.
Babe, let's go sit down. Yeah.
Lady first. Ọmọ, kí ló ṣe?
Ọmọ ó ga o.
Ó ti pẹ́ o. Ah.
Ojú mi wà lórí business yẹn gan. Ọlọ́run, ojú mi wà bẹ́ẹ̀.
Ẹ ti wedding ò kàn ẹ́.
Kò kúkú rí nǹkan kan sọ. Ó kàn ní òun ò fẹ́ àjọṣepọ̀ òun àti Jùwọ́n mọ́.
Ó lóun ò fẹ́ àjọṣepọ̀ wọn mọ́ bíi ti báwo.
Kò yé mi náà.
Kí la máa ṣe báyìí? Torí kò tiẹ̀ ń ṣe irú táìmì ló yẹ kó máa jàjà tó ń jà yìí rárá.
Mi ò understand rárá. Ìta la wá fẹ́ lọ bá ń sìn.
Ẹ wo, èmi rò pé bóyá ká lọ bá ọ̀gá wọn jù wọn, bóyá wọ́n lè bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀.
Well, but èmi ò ní contact wọn. Ṣé ẹ̀yin ní contact wọn ni?
Èmi náà ò ní o. Bó ṣe báwọn ní MD company wọn, yíyan ò lè lè. A máa wá wọn, a máa tiẹ̀ get wọn níyàn ò lè lè.
Ok, ẹ mọ̀ nǹkan. Ìgbà tẹ́yin bá ti ráyè, ẹ pè mí. Ẹ jẹ́ kí n mọ̀ kí n lè clear schedule mi.
Ẹ bóyá ká lọ Monday torí mi ní fẹ́ ká pẹ́ nídìí kìíní.
Monday ò dáa fún irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe jẹ́ ká lọ lọ́jọ́ Wednesday.
Wednesday náà wà okay, mo wà available.
Ok then, ẹ máa pè yín nígbà yẹn.
Okay, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká tètè lọ.
Kò sí wàhálà, kò sí wàhálà.
All right. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Arére
Sir.
and Juwon,
Yes, sir.
ọba kì í dábàá, ọba máa ń pa àṣẹ ni. Mo fẹ́ mọ kí n tó ń kó lọ lára ẹ̀ méjì. Mo fẹ́ kó tán ni. Mo fẹ́ kí ìjà yẹn kó tán. Ó tán náà kò tán náà, èmi pa láṣẹ pé kó tán ni. You understand?
Yes, sir.
Àwọn kọ̀ọ̀kan wà láyé yìí tí kò lè pa èmi àti anybody pọ̀. Tó bá pa á pọ̀, máa filẹ̀. Obìnrin àtowó. Mi fẹ́ mọ bóbìnrin ṣe fáìn tó. Ó tẹ́ mi lọ́rùn kí wọ́n jẹ́ ẹ̀jẹ̀ kú tèmi. Máa júlẹ̀ fún un. Tó yẹ pé tó lówó dé náà ni. Mi fẹ́ mọ bówó ẹ̀ ṣe tó. Kó máa mú lọ, kó máa nà tán. Débi tó pé máa máa jà. Gbogbo etí tó bá ń gbọ́ ládùúgbò ìgbà yẹn sìn. Kí ló fẹ́ kọ́ máa sọ? Lọ tẹ́ mi, ẹ sọ fún mi. Both of you can go, please.
All right. Thank you very much, sir.
It's all right.
Ẹ̀rí ọlọ́lá ló kú yẹ o.
Thank you, sir.
Ohun tó yé wa tó jìnnà sí wa Ọlọ́run rẹ̀. All I know is that God is involved.
Arére,
Yes, John.
ní gbogbo ìgbà tí o ṣe bó ṣe wọ́n ẹ tó lọ bó ṣe lọ ẹ̀ ṣe deal kan without you, and I got a whooping sum of 9 million naira.
Ohun tí mi ò mọ̀ náà ni. Oh, yeah.
Oh, that's interesting.
But kò ṣe bá ṣe máa ń pín wa la ṣe máa pín, so I'll give you 1.5 million naira.
Why?
You know why? Nítorí pé ó jẹ́ kí n dáṣẹ́ yẹn ṣe. So ìjìyà ẹ̀ṣẹ̀ òun ni pé 1.5 máa gbà, ó ní gbà 4.5.
Oh, that's interesting. Anyway, ní ìgbà tí wọ́n náà ń ṣe orí kunkun bíi pọ̀nmọ́ tí ó rọ̀, èmi náà dá iṣẹ́ ṣe without your own involvement. Èmi dẹ̀ make ₦90 million.
Wow, that is huge.
And here I am with your own check of 45 million naira.
Okay, hand it over to me.
My brother, I'm sorry. The fact you have changed the cheering formula of our dealings, I'm sorry. Anytime you get it right, then I'll let you know.
Arire, You just tore the check of my money. The money that belongs to me.
I made it.
That is supposed to come to me.
Sorry, it's not yours. I made a mistake.
Just shut up, shut up. And it's your day, ni. Mo sọ nǹkan kan, I was thinking you're going to tell me how sorry you are, kí n dẹ̀ fún ẹ lówó. Ṣé mo fi ń ṣeré ni?
Baba, I'm not going to take this from you anymore. Kí ni nǹkan tó tiẹ̀ máa ń fi rẹ̀ pè náà? What do you think you are?
It's okay, it's okay. I don't ever want to see you again. Ever. Just go.
I'll go. But I'll let you know pé without you, whether you are alive or not, ó wà láyé ò sí o, I will survive.
Arire, wait. Kí ni nǹkan tó dá ṣe rí láyé ẹ̀? When we were little kids, Arire, wọ́n máa ń ná ẹ káàkiri ni. Èmi ni máa ń gbèjà ẹ. Gbogbo iṣẹ́ tá à ń ṣe tá a fi débi tá a dé, èmi ni máa ń wáṣẹ́ ẹ jáde. Now go, just go, go away. Máa wo nǹkan tó máa dá ṣe láìsí mi. Máa wo ṣe máa make a life láìsí mi.
Hello, Mr. Superago. Mi fẹ́ jẹ́ kó mọ̀ ẹ́ pé láìsí ìwọ, Ọlọ́run wà and I will survive without you.
Hey, wait, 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 wait. Ṣé òun ló kúrò mi àbí? Èmi ni mo wà, mi ò wá, wàá dá, wàá rí nǹkan ṣe. Ṣé òun rò pé máa kú? Arire, tó bá ń ro kúrò mi wà máa nìṣó lọ́rùn ni. Ìwọ ni wàá kú, kò ń ṣe mi. Just go away.
Ọmọkùnrin, let me let you know this. Mo wo tó bá kí ìje kí wọ́n pè mí lọ́mọ àlè.
Motherfucker. Èmi wàá pa lọ́jọ́ 7. Èmi. Ah, ó ti kú fún nǹkan tó ṣẹlẹ̀, ó ti kú. Wàá lọ́wọ́ mi, ó ti kú dànù. Máa dọ́dọ̀ ẹ̀, wàá kú ní.
Tọkùn ẹ̀dá kò rúru. Bílẹ̀ yọ, bílẹ̀ ń fà á. Ẹsẹ̀ ọ̀dọ́ máa ń
What do you want?
ẹ rọra.
Jídé! Jídé! Are you mad? Give me my key.
Orí Adoma ló bá èèyàn ṣe ńlá o. Àgèrègbè tó bí omi ni wọ́n fi ń pọ̀n. Ohun tí mi ò mọ̀ ṣàgbọ́ ohun tí mo mọ̀. Ohun tí mi ò mọ̀ rè o.
Tọ́gà bá ti dé, sọ pé file tó ní kí n treat mo ti ṣetán.
Okay.
Ọkọ ní láti append signature nìkan.
All right, all right.
Thank you. Lara,
Sir?
mi ò fẹ́ excuse you. You must come for my wedding.
Ah, sure now. Ẹ̀yin ò pé ìyàwó méjì lẹ̀ ń fẹ́ jọ yẹn.
Oh, so tálẹ́ ní kejì.
Me, of course.
Oh, that's so sweet. Thank you. And bá mi sọ fún ọ pé mo fẹ́.
Are you okay?
Sọ fún ọ pé mo fẹ́ lọ sí.
Madam, ẹ kú gbogbo ẹ wo, ẹ má bínú, ẹ náà ṣàmọ̀ bí iṣẹ́ wa ṣe bó ṣe rí.
Bẹ́ẹ̀ni sir. Doctor, nǹkan tẹ́ ẹ̀ ń ṣàlàyé fún mi lẹ́ẹ̀kan yẹn kò yé mi dáadáa.
Ẹ need láti entertain any fear. Minor attack péré lọkọ yín ni, so adẹ ti attend sí wọn, ẹ má worry.
Minor attack. Kí ló lè fà á?
Ó dàbí pé preparation ìgbéyàwó yín, wọ́n yẹn ń sáré lọ sókè tán, sáré lọ sí odò, gbogbo oríṣiríṣi nǹkan yẹn, ó dàbí pé òun ló fà á.
Doctor, ṣé ẹ fi ń dá mi lójú pé it's gonna be fine?
Wọ́n máa wà òkè torí ṣe mọ̀ pé àwọn kan treat ni Ọlọ́run ọba ló ń wò yàn sàn.
Ṣé mo lè rí sir?
Of course, of course, yes. You can.
Ẹ ṣé gan sir. Yes, sir.
Ayọ̀, ó máa burú léyìn o. So nǹkan tó báyìí ló ń ṣe jù wọ́n tẹ́lẹ̀ jẹ́ kí n gbọ́ láti jọ yìí.
Àwọn dókítà náà, àwọn náà sọ pé bí normal attack ni, pé ara wọn máa yá. Mi ò mọ̀ kó máa pẹ́ tó báyìí. Mi ò mọ̀ kó máa jù báyìí.
Ṣáà àwọn máa yá lójú kó má sọ fún mi. Dókítà, ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ má bínú. Ṣe rí, lóòótọ́ small attack ni, minor attack la pè fún wọn, but ẹ má worry, àti à ń expect àwọn result test àtúnṣe ń sìn. Ẹ má worry, very soon ara wọn máa wà okay.
But doctor, ẹ ti ṣe test last time, ẹ ṣe test, ẹ ní last test ẹ máa ṣe ni ẹ ti fẹ́ ṣe test mi, ṣé ẹ mọ̀ nǹkan tó ń ṣe wọ́n ni?
No, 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 kò yẹ kẹ́yìn tó máa sọ̀rọ̀ báyẹn náà. Ẹ mọ̀ pé medically, tá a bá ń ṣe test fáwọn patients wa, tá a bá ṣe test lè, tá a bá rí result ńbẹ̀, a tún ṣe mí. So èyí tá a ṣe yìí ń sìn, àtú tá a bá ti rí ń sìn, a máa mọ̀ pé ah no, spinal cord test ni. Òun ló dẹ̀ strong jù ní gbogbo test tán lè ṣe fún èèyàn. Kò sí irú àìsàn tó lè máa ṣe èèyàn tá a bá ti ṣe spinal cord test fún èèyàn. Go to anywhere, confirmanto ni.
Iṣẹ́ tí wọ́n ní. But ṣé kò sí time frame tí ẹ lè fún wa pé time báyìí lára ẹ̀ máa yá àbí báyìí ló máa kúrò?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, Ọlọ́run ọba nìkan ló ní time frame lọ́wọ́. Ẹ má yẹ kí n fún ní time frame. Please, I'm begging you in the name of God. Ẹ̀yin náà máa fi àdúrà ràn wá lọ́wọ́. Ṣe rí irú àbúrò yín, you don't need to cry. Kò yẹ kẹ́ máa ṣe báyìí. You don't understand. Àdúrà ni kẹ́ máa fi ràn wá lọ́wọ́. Ẹ má worry. Ohun tí mo lè sọ fún yín ni pé ara wọn máa wà okay. Just have faith. Ẹ jọ kẹlẹ́fà àdúrà máa ràn wá lọ́wọ́.
Ah, mo dáre. Bàbá, èmi náà mọ̀, èmi náà mọ̀, mo fura tẹ́lẹ̀. Kò dìgbà tẹ́ bá sọ fún mi, èmi mẹ́ni tó wà ń díẹ̀. Mi nǹkan fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ láti jọjọ́ mo fi mo fura, ṣùgbọ́n mo fẹ́ gbọ́ látẹnu ẹ̀yin tẹ́ mọ̀ ni. Mo mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ ló wà ń díẹ̀ àríre, mo mọ̀ pé àríre ni. Bàbá, ah, mo dárí o, ojú tèmi bàbá mi báyìí. Bàbá, ẹ ṣé, ẹ ṣeun, màá tún máa pè yín, màá tún máa pè yín. Mo ti sọ, mo mọ̀ ní, mo mọ̀ ní, ọkọ mi ò ń tàn mí. Àríre, àríre, bọ́ síta, bọ́ síta o, bọ́ síta, àṣírí ẹ ti tú. Àṣírí ẹ ti tú, ọ̀sán fún ẹgbẹ́ àlọ́ wà ń di ọ̀rọ̀ àbúrò mi, bọ́ síta, bọ́ síta. Ọ wà nílé ṣe pé ògbọ́ àbí? Ó ṣe pé ògbọ́, ó rò pé mi mọ̀ pé wà nílé. Ah, mo ti delete number wèrè yìí ṣá. A ní ọjọ́ bàtà, ọjọ́ bàtà lọ pé wò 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 wò, èmi ò gbádùn o, mi ò gbádùn, mi ò gbádùn rárá. Mo lè bọ́ra mi sí òníwájú ilé ẹ kí bẹ̀rẹ̀ dírámà. A ní ẹ ok ok, gbogbo aládùúgbò, ok, ó yá, ok ok, ká kúkú jọ bẹ̀rẹ̀, ká jọ bẹ̀rẹ̀. Má bọ́ta, má bọ́ta, má bọ́ra mi sí òun sí arí abalẹ̀. Mo ti ń bọ̀ṣọ̀, mo ti ń bọ̀ṣọ̀. Mama ti ń bọ̀ṣọ̀, mama ti ń bọ̀ṣọ̀. Wẹ̀rẹ̀, mo rí ẹ, ó sáré kọjá, ó sáré kọjá, ọ̀rọ̀ pé mo rí ẹ. Ẹ ok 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 ok. Kí ló mú mi delete number lórí burúkú yìí o? Ó tiẹ̀ ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ lóṣì. Ìwọ kọ́ ló sáré kọjá yẹn, ìwọ kọ́ ló sáré kọjá sí ìyẹn, ìwọ kọ́ ló. Ẹ wèrè wèrè. Ẹ ah.
Kí ló dé? Ta ni wà tí ẹjọ́ ń fa kíní tó wá ń pariwo lé ẹ lórí tó tó báyìí? Kí ló ra ń gbà wọn?
Ẹ̀gbọ́n Ọlájúwọ̀n ni.
Irọ́ ni o. Ẹ̀gbọ́n Ọlájúwọ̀n kan náà.
Ẹ̀gbọ́n Ọlájúwọ̀n ni.
Kí ló dà yín pọ̀?
Àwọn náà ń pariwo níta ló sọ pé èmi ni mò ń ṣe jù, èmi mo wà ń di ọ̀rọ̀ jù wọ́n.
Ó ní wo ló ń ṣe dùn wọ́n? Kí ló ń rí tó fi sọ bẹ́ẹ̀? Ṣé wàá ti jù wọ́n fà kankan ni?
Kò sí nǹkan kan, fine, a ní misunderstanding, àdẹ̀ṣẹ̀ṣẹ̀ máa ní. The last one ta ní yìí, ó dé hot gan. Ó ń fi àwọn ọ̀rọ̀ tó heavy, ó fi ń threaten mi. Èmi náà dẹ̀ fìbínú sọ̀rọ̀ sí padà and that was all.
Ló wọ́n pariwo tó tó báyìí, ó dẹ̀ sọ pé kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó ń pariwo tó tó báyìí, ó sọ pé nǹkan tó ń sọ ojú bẹ́ẹ̀. Ó gbọ́ bí wọ́n ṣe embarrass ẹ̀ ń ta ni. Gbogbo àwọn tó ń lọ ṣe tó bá gbà lọ́wọ́ ní gbàbọ̀ mọ́, ó ń bọ́rúkọ ẹ̀jẹ̀ lélẹ́yìn náà.
Mi ì mọ nǹkan kan pa ẹ̀.
Ẹ Arúyè, ẹ dárí wa.
Ṣòre, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ fẹ́ kó jẹ́wọ́ fún mi, kó sọ òótọ́ fún mi. Kọ́rọ̀ yìí náà lè tètè níyànjú ni o. Please, ẹ kò ṣe pé mo accuse ẹ o. Ó yí ẹ. Tó bá tiẹ̀ wá jẹ́wọ́ náà tó jẹ́ pé nǹkan tó sọ yẹn náà pé bóyá àwọ̀ náà ni, àwa nǹkan tá a máa ṣe sí náà ni. Jẹ́wọ́ fún mi. Ṣé lóòótọ́ lóòótọ́ o ò mọ nǹkan kan pa nǹkan tó ń ṣe jù wọ́n?
Ọlọ́run Elédùmarè rí mi, mi ò mọ nǹkan kan pa ẹ́. Mi ò mọ nǹkan kan pa nǹkan tó ń ṣe jù wọ́n. Ṣé ta bá ń jà bíi tìka wá kú ni?
O ò mọ nǹkan kan.
Ọ̀rọ̀ ẹnu ni.
Ah, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ o ò mọ nǹkan kan ní woman yẹn embarrass ẹ bá dáa kó wá nǹkan tó máa fi clear orúkọ ẹ o. Ah, this is embarrassing now. Kéèyàn kó máa dúró sí títí kó máa pariwo orúkọ ẹ báyìí. Oh, it's embarrassing. Embarrassment woman yìí fún ẹ now.
Bó bá ń fà tó ń rinlẹ̀ máa rọra.
Kọ́kọ́ máa pariwo orúkọ ẹ tàbí pé o de àbúrò àwọn ọmọdé. Kí irú kí nìyẹn?
Òye máa ló gbà rẹ ọ̀rẹ́ mi.
Ó mọ oye tí tó máa gbà lọ tí ò ní gbá bọ̀ ni.
Mo mọ̀ ọ̀nà ní pé kò easy, ṣùgbọ́n kí la ti ṣe owó mu àyànmọ́ ńkọ́ náà.
Ah no, òun láti wá nǹkan tó máa ṣe láti clear ní ibẹ̀ ni because this is becoming too much. Ah,
Ẹ unknown, ìfẹ́ mi ò ṣe é pín, ìfẹ́ mi
àbí irú wa wá gbọ́ bí wọ́n ṣe ń pariwo náà.
Mo kó lórí àwọn pàtẹ́pàtẹ́, mo kẹ́yìn àgbà ṣàkóṣàkó ọjà tẹ́ lásọ àfòsíwọ̀ fúkú tẹ̀rín òṣèwọ̀ fẹ́fàn ọ̀sán kan òru kan tán pẹ́yọ lógbó nílé ọlọ́fin àdìdò tán pariwo ròǹgbàlẹ̀ oko ọ̀sására bírù gbọ̀gbọ̀rọ̀ tán fi ń sọ̀rọ̀ mẹ́sì eléégún.
ọkàn mi ò ṣe é pín.
Ifá mo lódò òrùn tó sùn Ọ̀rúnmìlà lódò òrùn tó sùn wọn níta ló tó sùn dá Ògún ló ń lò tó sùn dá wọn lóògùn ò tó sùn dá Ṣàngó ló ń lò tó sùn dá wọn ní Ṣàngó ò tó sùn dá mo lò nìkan ló tó sùn dá torí ẹ̀yìn lẹ́ẹ̀fún ló sùn dá tó fi ń sáwó. Ẹ káre, ẹ ṣé, mo dúpẹ́. Òkú jókòó,
Ẹ ṣeun bàbá.
ojú ò ní tì ọ́, sọ̀rọ̀gbọdọ̀ ayé ò ní lù fún ọjọ́, ẹni ẹlẹ́ni ò ní gbà sí rẹ ṣe, àwọn babalájẹ́ ayé ò ní jẹ́lẹ̀ òyọ́ ọ, ìyálọ́jà òkè pé ò ní jẹ́ kó ṣubú lànà kòmí lànà kòmí bàtà ké fáwọn máa lànà ayọ̀ fún ọ.
Àṣẹ. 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 Àṣẹ o.
Sórí tó bá wà nǹkan kékeré ni. Bẹ́ẹ̀ ni èyí tó ṣe pàtàkì ń bi bẹ̀bọ́rẹ́ rẹ ó sì débí ọ̀rọ̀ ti níyanjú tó bá ilé mọ́rẹ́ rẹ wá ó ti tán.
Bàbá, mi ò lè jẹ yín ní owó ọ̀rọ̀ yẹn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀tá ọ̀run ò gbẹ́bọ ni èmi pẹ̀lú Ọlájúwọ̀n. Mi ò ń délé wọn mọ́. Mi ò mọ bí ṣe lè ṣe o. Àti ẹ̀ kì í sọ̀rọ̀ mọ́ pàápàá.
Kí wọ́n lè wẹ̀ kó yán kàǹkàn kó lè dá dúró kárí tiẹ̀ yọ kó ń bibẹ̀, ó nílò láti mọ́rẹ́ rẹ débi. Ìwọ lọ kó o tó dọ̀hún, èmi ó lọ ṣáájú rẹ débi bẹ́ẹ̀, èmi ó ti lọ tẹ́lẹ̀ dé ọ, fọkànlá rẹ balẹ̀ yọ̀bọ̀ wá. Àmọ́ nǹkan tó tún wá ṣe tó fi kó o kù ni pé o jìnnà lé pọ̀, o jìnnà lé pọ̀.
Bàbá ẹ wò, ẹ má bínú, ṣé tí ẹ rí tó ti ṣẹlẹ̀ sí mi, mi jẹ́ jìnnà sí yín mọ́.
Má ṣe bẹ́ẹ̀ mọ́ o, èèyàn wá lé arúgbó lásán jẹ́ fún kankan, èèyàn wá lé arúgbó lọ́fẹ̀ẹ́.
Ẹ máa wọlé bọ̀, máa wọlé bọ̀. But Ayọ̀, why tó o beat mi pa ẹ ti jù wọ́n? Báwo lára ẹ̀?
Oh, nǹkan mi. Ẹ jókòó, ẹ jókòó. Nípa ara wọn náà ni mo fi mú ọ̀rẹ́ wọn wá sí ìbàyí sà.
Ẹ rà sá. Ẹ káàsán o. Ẹ káàsán sá. Ẹ sá, nítorí ọ̀rọ̀ Jùwọ́n náà ni mo ṣe wá sí ibí lóòótọ́, because bí situation yẹn ṣe ń critical sí, ó jẹ́ nǹkan tó ń worry everybody. Òun ló wá jẹ́ kémi jáde sọ̀rọ̀ yẹn. Gbàtẹ́mi wá jáde sá, òun ló wá jẹ́ kó fi yé mi pé kọ́rọ̀ náà tó lè níyànjú, àtèmi o, àti Jùwọ́n o, àti every other people tó ń matter, à ń láti kó wọn wá. And sir, because èmi ò mọ nǹkan kan pa ẹ̀, lèmi ṣe ń wò pé I have to do this.
Ah, ah, Ayọ̀, ṣé kò ń ṣe ọ̀rẹ́ jùlọ tó ń pè ní ayé lélẹ́yìí ni?
Sá? Àwọn náà, àwọn ní sà.
Then how is it possible I let you take him anywhere? Nígbà tó sọ pé wọ́n ló wà ń di ọ̀rọ̀ ẹ̀.
Ah, ẹ sà, even tẹ bá ní any other place tẹ lè gbé lọ, èmi ò mind láti tẹ̀lé yín lọ sà, just to prove my innocence.
Àjọkẹ́ insist pé wọ́n ló ń ṣe and there is no way I will follow you anywhere.
Uncle, ẹ má dá àǹtí mi lóhùn, ẹ má dá àǹtí Àjọkẹ́ lóhùn. Ẹ̀yin náà ẹ wo hospital tán wà yẹn náà. A kàn ṣe test over test and test. Last test on the spinal cord. Ṣáà bóyá water test ló tún kù báyìí sí ni. Ẹ jẹ́ ká tẹ attempt nǹkan táwọn náà sọ. Something can work out. Ẹ jọ ẹ sà, ẹ mọ̀ pé ẹ̀yin náà lè pàṣẹ for everybody tó máa dá yín lóhùn. Ẹ jẹ́ kára ẹ̀gbọ́n mi tiẹ̀ yá.
Ìbá òkun ìlú ìlónìí ìbò obìnrin ilẹ̀ ìyá tẹ́wọ́gbadé tí ìsayọ ọlọ́fin ìsàwọ̀ gbùrù ọkùn dúdú bí irin álẹ́mi lọ gẹ́rẹ́ alápò wàgbápò jẹ́ adébórí sìkì tí ń kọ́ wọn fọ́ ojú ọ̀la ojúlé kéké tá a jọ ṣe kéké lágbèdè méjì ayé òun ọ̀run ìlà méjì ọ̀sà. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú jókòó ẹ̀mí ìyá wa. Lóòótọ́ lọmọbìnrin sọ o, bẹ́ẹ̀ ni ẹ má kọ̀ ha.
Sẹ́rí èyí tí ń ṣe ẹ̀jẹ̀ mi gangan yìí, ó ní ó ṣe okùnfà bára ọmọkùnrin ó ṣe yá.
Ṣé mi sọ wọn lẹ́nu mi rùn tí ìkọ̀kọ̀ bá ṣe àbúrò mi, àwọn má gbà o.
Akẹ́jẹ́ kan sọ̀rọ̀.
Ẹbí ẹ̀ ní mi ní sùúrù, jẹ́ kí kókó pa mí lábúrò, jẹ́ kí tó sọ̀rọ̀ ni. Mi ní sùúrù.
Ẹ ṣe sùúrù, ó sì kú ó kù nìbọn wúrò. Sẹ́rí tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju ìjì lọ.
Unknown. Oh, yeah. Oh, tó bá ń ró, tó ń ró, tó ń ró wálé.
Ẹ̀rọ kí ló máa fún mi pẹ̀lú eré tí má bàa ṣe? Máa fún ẹ lówó. Mi ò fẹ́ owó, ice cream mi fẹ́. Ń fún ẹ láìsí, máa fún ìyàwó mi. Ní ọjọ́ máa fún ìyàwó mi.
Sẹ́rí báyìí. Sẹ́rí. Sẹ́yìn náà rí. Sẹ́rí tírun bá pẹ́ lórí irun adewú, tí gbòǹgbò bá ti pẹ́ lẹ́sẹ̀, á dìjà kùtẹ̀. Adíá fún àwọn àgbààgbà méjì àná tán ní wọn ò gbọ́dọ̀ wúwú, tán wá wúwú ńkọ́. Sẹ́rí ọ̀rọ̀ ò tí ì tán o. Kò sí ọ̀nà àbáyọ kan ṣoṣo ju káwọn méjèèjì ká pààrọ̀ ìyàwó wọn. Ẹ má kọ. Kóun ó mú tiẹ̀, kúwọ náà ó mú títí tó.
Bàbá, pàṣípàrọ̀ kí lẹ̀ ń sọ? Ọ̀rọ̀ wo lẹ sọ tí ò dùn lẹ́nu ká exchange àbí kí lẹ̀ ń pè?
Láì ṣe bisikíìtì ó ní pàṣípàrọ̀ bàbá yín tó.
Bàbá, ìyàwó ọ̀rẹ́ mi.
Ẹ wo, ẹ ṣe ni o, bí bẹ́ẹ̀ kọ́ ìjákulẹ̀ lẹ́ẹ̀ máa bá pàdé lọ́jọ́ iwájú. Bẹ́ẹ̀ ni béyìí bá gbìyànjú tó lóun fẹ́ lọ fẹ́ gbẹgbẹ̀rún ọkọ, ẹ̀yin méjèèjì pàbó ni ó máa já sí. Ẹ lérí ibùjókòó kọ̀ọ̀kan jòkó sí lẹ́yìn kẹ́yìn méjèèjì ó mú tiẹ̀ kó náà mú tiẹ̀.
Ewu bàbá kò yí sì bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà bẹ́ẹ̀ ṣe máa ní kí òun wá kémi lọ. Who does that?
Ìjàmbá tí wọ́n bẹ́ẹ̀ ń bíbẹ̀ kọ́.
Bàbá, bàbá, ṣé tèmi bá ti kú, ṣé nǹkan kan ò ní ṣe ẹnìkankan mọ́?
Tí wọ́n ò lè kú o. Wọ́n tó jẹ́jẹ́ mi mo bá lọ́rọ̀ jẹ́ ń ṣe pàṣípààrọ̀.
Bàbá kò yí sì bẹ́ẹ̀ ṣe sọ yẹn, pàṣípàrọ̀ bíi ti báwo? Àǹtí, pàṣípàrọ̀. Kí lọ bá ríre kí òun máa bá.
Ẹ wo bàbá, ó dà pé ẹ fẹ́ máa ṣe fíìmù fún wa mi báyìí. Ẹ wo mi ò ṣe mọ́. Ẹ wo máa yàn ọdẹ everything mi máa lọ kí ló dé?
Kẹ́tẹ́kẹ́tẹ́ kú iṣó pé ijó tán ìyá àlùfàyà, ìgbà náà ló tó máa wípé sorogodo ayé ń bẹ.
Ah bàbá, oníṣòro kó tó yẹn ò dáa, oníṣòro kó tó dáa, ẹ̀yin náà ẹ ṣe, ẹ ṣe. Àbọ̀ rẹ̀ ni wọ́n
Ẹ̀yin ti gbàgbé ọjọ́ ọmọdé ṣòwò.
Bàbá ẹ jọ.
Ẹ bàbá fi rànjú wọ́n máa ké, wọ́n máa ké.
Máa ṣe sẹ́ máa ṣe jù.
Bó bá ń fà tó ń nílẹ̀ máa rọra. Òye máa ń ló gbà rẹ̀ ọ̀rẹ́ mi. Mo mọ̀ náà ní pé kò easy, ṣùgbọ́n kí láti ṣe owó mu àyànmọ́ ń kọ́ náà. Ẹ ọ̀nà ìfẹ́ mi ò ṣe é pín, ìfẹ́ mi ọkàn mi ò ṣe é pín. Alábàásọ mi mi mà lè fi ṣeré o.